Ó pupa.
Kí ló pupa?
Ọkọ yín pupa.
Ọkọ mi ti pupa.
Hello guys, welcome back to my channel, Bimbalance TV. If you are just joining me for the first time, please subscribe to my channel. This short video is the video that got the popular skit maker, aka Trinity Guy, that got him arrested. In this video, Trinity was seen asking a 10-year-old girl some inappropriate question, which triggered the attention of the CSP of police. So guys, watch the video and don't forget to leave a comment of what you think about the video. Thank you.
Mi pa.
Orí abórí.
Ok, jẹ́ kí n sọ.
Ẹ sọ.
Ok, títí n bá ti sọ, ẹ máa lọ.
Tó bá ti sọ, yín mọ̀ lọ.
Mo rí ń gbà mí.
Ẹ́.
Mo rí i.
Orí bó ló ṣe rí?
Ó dúdú.
Òdúdú. Colour wo ni? Colour wo ni?
Jíjọ ìṣàánú mi.
Colour wo ni?
Ọ̀lẹ́ mi rí kankan lọ́wọ́ yín.
Rọ́ọ̀nù.
Ok, mo ti fẹ́ sọ, mo ti.
Ó yá, sọ, colour wo ni?
Colour white.
Colour white.
Ẹ pupa, ọkọ yín pupa ni.
Ẹ́.
Ó pupa.
Kí ló pupa?
Ọkọ yín pupa.
Ọkọ mi ti pupa.
Rọ́ọ̀nù.
Tó bá lọ bẹ̀ yẹn.
Ṣé màá mọ̀ yẹn?
Ẹ.
Mo wá fẹ́.